Ayé dákẹ́ jẹ́jẹ́, ayé lọ kọrin kése. Adíá fún dúdú awo òru, òkùnkùn bírímù bírímù awo ẹ̀rù dẹ̀dẹ̀, oko rìbìtì awo wọn ilé alára, ọ̀pá gbọ̀nràn awo ajérò. Olúrẹ̀fí dákẹ́ igbá fífí. Ta ni ó ṣàìmọ̀ pé èyí tó ti fi ilẹ̀ ò ní parun?
Mo fẹ́.
Mo fẹ́.
Ẹ̀sìn gẹ́gẹ́ bí aya mi.
Mo fẹ́ ẹ̀sìn gẹ́gẹ́ bí aya mi.
Ìgbéyàwó Òkùnkùn, sinimá tuntun látọwọ́ Soldier of Christ Drama Ministry. Eléyìí tó yàtọ̀ mọ́ fọwọ́ ìsọ̀yà ká. Sinimá tó tú àṣírí ogun èṣù nínú ayé ọmọ ẹ̀dá. An inspirational Christian movie, Ìgbéyàwó Òkùnkùn.
Orúkọ bàbá ìyàwó mi ni Aṣojú Ibojì.
Directed by Sunday Alabi Oshibata. Marketed and distributed by Soldier of Christ Drama Ministry, number 36, Olúwaṣeun Street, Òkè Ìjẹ̀bú, Àkúrẹ́. Ẹ tún lè rí ìrà níbi gbogbo tí wọ́n ti ń ta quality Christian films. Ìgbéyàwó Òkùnkùn, it must work for every home.